Ayé ọmọ odò tó dá ìwà káàkiri àgbáńláyé, wàhálà dé. Ohun tí mo gbọ́ ẹ̀ tí ì gbọ́. Ibi ìgbéyàwó àbúrò mi mo ti ń bọ̀. Bí mo ṣe wọlé, láago mi bá dún. Ǹjẹ́ ta ló ń pè? Mi ò rójú ẹni tó ń pè. Ohùn ọkùnrin ni. Oníṣẹ́ wo lọmọ ọba Olúfayọ̀, wọ́n lọmọ ọba Olúfadì, ìwọ làwọn lọ́rùn bí òkúta ayakọ́lá wọlé mo lémi ni. Ó ní ìwọ ló kí Bọ́lá Ahmed Tinubu, mo lémi ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó ló ṣẹlẹ̀, ó là ń bọ̀, àti mọbi tó ń gbé, àti mọbi tó wà, àmọbi tó dúró sí, à ń bọ̀ wá gbé ẹ. Wo, àṣírí aṣíwájú ti tú. Mo ní kí ló ṣe? Kí ló ṣíwájú ṣe? Mo ń ṣe bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ó ní ẹ, ó láṣìírí ti tú. Ó lẹ́ni tó bá ń ṣe ohun ìkọ̀kọ̀ kíyè sẹ́yìn kùlé, nítorí gbogbo ẹ̀ pátápátá gbangba ni níwájú Elédùmarè ọba. Ṣùgbọ́n mi kì í bó nílé jẹ, kí n bó nílé mu, kó dọjọ́ ìṣòro kí n yẹrí. Nítorí ẹ̀ mo ṣe wá kígbe kán tó wá gbé mi. Bàbá wa Lámídì Adéyẹmí nílùú Ọ̀yọ́, aládé ni yín o, ẹ ṣàánú wa. Bàbá wa Ògúnwùsì nílùú Ifẹ̀, Ọọ̀ni, ẹ gbà wá o. Gbogbo ọba aládéládé, Alákẹ́tù tìlú Kétu, Olówù tìlú Òwu, Ọ̀ràngún Léèlá, bàbá mi nílùú Òró, Olóró Ọ̀fọ̀rọ̀, ẹ gbà wá o. Wọ́n ní àṣírí aṣíwájú ti tú ní gbangba wálíà. Bàbá ọmọ nígbọmọ, ìrùkẹ̀rẹ̀ nígbọmọ Ọ̀rúnmìlà. Ẹ lọ, ẹ máa bọ̀. Ṣebí tí ẹ̀ ti mọ ibi tí mò ń gbé, ẹ wá gbé mi. Èmi kan ti lọ kígbe, mo ti lọ kígbe. Gbogbo àwọn ọba ládéládé mo ti pè, gbogbo àwọn lóyè lóyè. Kódà mo ń pe bàbá wa Muhammadu ọmọ Buhari, bàbá wa Yẹmí Ọ̀ṣínbàjò, ọkọ Olúdọlápọ̀, bàbá wa Adékò Dangote, bàbá Àlímọ́, bàbá wa Michael Adenuga, bàbá Abímbọ́lá, bàbá wa Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, bàbá Ọmọ́tọ́lá ní bàbá Florence, bàbá wa Wálé Tinubu, àbúrò Tinubu gangan gangan gangan. Yes, máa pe gbogbo wọn báyìí nísinsìnyìnsìnyìnsìn pé wọ́n bọ̀ wá gbé èmi Àkànkẹ́ kí n wá ṣe oríkì fún bàbá wa. Òun náà já mi láyà báyìí. Ẹ dákun, ẹ má bínú. Ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀, láti inú àgbàlá yìí ni màá ti máa kì wọ́n. Tó ọmọ Àbíbátù Mọ́gàjì, ọkọ Olúrẹ̀mí lẹ́kún, bàbá Fọláṣadé, ọkùnrin wà, ọkùnrin wò ó, ọkùnrin wà wà wọ́wọ́ tó dára délẹ̀ lọ́ọ̀kùnrin, ọmọ oníjìmú wúrà, ọmọ olódó idẹ, ọmọ afidẹ ṣòpó ilé, Àkànbí torí èjìgbà lẹ̀kẹ̀ báwọn mọ́rùn gígùn wáyé, bàbá Fọláṣadé torí idẹ wẹ́rẹ́wẹ́rẹ́ báwọn mápá gbọ́rọ̀, abìnrin jẹ́jẹ́ lẹ́sẹ̀ bí ìyàwó níjọ́ ogun lè nírin kólé kólé, ohun gbogbo lọ́wọ́ orí ẹni. Ọmọ àrídẹ́gbẹ́, ọmọ àrídẹ́dára, mọ̀ǹdẹ́ ń bọ̀ nú ọmọ olóòní làáyìn, Àkànbí onísùúrù wáyà fẹ́ ní ojú nǹkan, ọkọ̀ Olúrẹ̀mí lẹ́kún àṣeyí ṣàmọ́dún.